Ǹlẹ́ o, ẹ káàsán sá o.
Ó jàre.
Ṣé dáadáa mo bá yín?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ẹ bàbá o, Ifá ó máa gbè yín o.
Àṣẹ, àṣẹ.
Ifá ó máa gbè yín o.
Àṣẹ.
Ẹ ṣeun bàbá mi.
Àwọn irúnmọlẹ̀ náà bá ń dúró tì wọ́n náà.
Àṣẹ o, àṣẹ o.
Àwọn irúnmọlẹ̀ bá ń dúró tì ọ́.
Àṣẹ o bàbá mi. Àṣẹ. Àṣẹ o. Bàbá, ẹ ṣeun o. Mo wá fọ̀rọ̀ kan tó yín létí màá ní bàbá.
Làhán mi bàtà dún lótùfẹ́, bó bá ṣe jẹ́ ni kó sọ.
Ẹ ṣeun bàbá mi. Á dára fún yín. Ìbéèrè tẹ́ béèrè yẹn, bàbá, ẹ wo irú àwọ̀ tí mo ní. Tẹ́yin ò bá tí mi bá sọ̀rọ̀ kankan fún yín sìn, irú ẹni wo lẹ máa pè mí?
Ọ̀dà lọmọkùnrin tòótọ́, kí gan ló fẹ́ kí n ṣe fún ọ?
Ah, bàbá mi, ọ̀rọ̀ ọ̀la yìí náà ni. Torí ìwà tí mo wà yín sìn bàbá, mi ò jẹ́yàn, mi ò jára ayé, mi ò jérò ọ̀run. Mo fẹ́ jẹ́ kí ẹ sọ mí dolówó. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá.
Èyí ò ní pé o fẹ́ ṣiṣẹ́ ajé.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Owó ògúngún nìsọ̀, eléyìí ló kéré nínú nǹkan tí mo lè ṣe. Àwọn tó júwèé bíi fún ọ, wọ́n ti mọ̀ mí. Èmi tí mo lé baálé gorí odó, mo pàdé ẹlẹ́wọ̀n kòròǹfo, mo na ọmọ ọlọ́mọ ń pa tí èmi kìnìún Aríwájòyè. Kẹ́ wá lọ wá dọ́dọ̀ mi tó rí. Èèyàn ò ní sunkún wọlé mi, kọ́mọ rẹ́rìn jáde. Lágbára Ọlọ́run, ó rẹ́rìn jáde.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
Àmọ́ kó tó di pé mo ṣe nǹkan kan, jẹ́ n kọ́kọ́ wo ohun tó rí ẹ̀rọ mọ̀nà. Ọwọ́ àlàáfíà rẹ̀ dà?
Bàbá òun.
Ọ̀yá, gbé lérí ọ̀pá ọ̀ràn mi yẹn. Ọ̀dà báwọn. Ìbà tí ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbà goríta mẹ́ta bìdí yakata tí dààmú àlejò. Ìbà ajípọnmi ajé, kí lajé ń jẹ lótùfẹ̀? Ẹran ọ̀gẹ̀dẹ̀ ńlajé ń jẹ lótùfẹ̀, ẹran ọ̀gẹ̀dẹ̀. Bá a bá fẹ́ mọ lójú àríná, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là. Ọ̀yá, lọ́wọ́ ẹ̀ kó ń bẹ̀. Mo kí ọ kú oríire.
Bàbá mi, ẹ ṣeun.
Oríire ló mú wálé ayé o. Ó sì padà sóríire náà ni.
Ẹlẹ́dàá mi ṣe.
Àwọn irúnmọlẹ̀ ó jù sí.
Àṣẹ.
Wo iṣẹ́ tó rí ẹ rọ̀ mọ́. Ọ wá owó ilẹ̀ wa bébà ní o. Èyíkéyìí tó rí ọ jẹ́, ọ̀n ló mú wá. Á wàá parí iṣẹ́ sí i la. Ń fún ọ lóòka kan, ló fi gbọ́ owó náà mú. Ọ wàá lọ jù sáàrin títì. Ǹjọ́ ń gbọ́ mi báyìí?
Àgbọ́yé bàbá.
Tó bá ti wá jù sáàrin títì, ẹnikẹ́ni tó bá ti mówó òun, tó bá ti dà, kí wọ́n máa gbé bọ̀ lọ́dọ̀ mi àyìn. Ọ̀tán, ńlá parí iṣẹ́ sí, owó bá dé. Ó lówó ju, ó lówó ju àrọ̀ ní kí ni mo tiẹ̀ ń wí. Ǹsọ́ ọmọ olówó tí ń pè ní Dangote o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó lówó ju Dangote lọ.
Ẹ ṣeun bàbá.
Owó rí ọ̀yà múra.
Ẹ ṣeun.
Èmi mo sọ bí àfi tí ì bá ṣèmi ló kù.
Ẹ ṣeun.
Ẹ wá farabalẹ̀. N ó fún ọ lóòka ní ìsìn.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Ọ̀yá máa wí tẹ̀lé mi. Ìbà tí ọjọ́.
Ìbà tí ọjọ́.
Ìbà tí wọ̀ oòrùn.
Ìbà tí wọ̀ oòrùn.
Ìbà ìyá mi Ajíbọ́lá Àbẹ̀ní.
Ìbà ìyá mi Ajíbọ́lá Àbẹ̀ní.
Ajíjẹran tí ò léegun.
Ajíjẹran tí ò léegun.
Ìyá mi àgbà arógbasọ mọ́ balẹ̀.
Ìyá mi àgbà Òjìji fìí.
Òjìji fìí. Arìnlódò mọ́tẹ̀rì.
Arìnlódò mátẹ̀rì.
Ìbọjà tó kún tí ò lérò.
Ìbà ọjà tó kún tí ò lérò.
Ìbò orí tó kún tí ò níná.
Ìbà orí tó kún tí ò
Ìbà agbó tó kún tí ò ní rúgbìn.
Ìbà oko tó kún tí ò ní rúgbìn.
Ìbà agbó tó kún tí ò ní rúgbìn. Kí ni màá sẹ̀yìn ọmọ ìbá yìí?
Bàbá mi, má bínú. Ìbà igbó tó kún tí ò ní rúgbìn.
Àwọn ìyá mi Ajíbọ́lá ní jẹ́ bẹ́ẹ̀. Wò ó, ọ̀yá gbòròkà ẹ̀. Ọwọ́ àlàáfíà ẹ̀. Yá sí lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀kàrí láyé, ọ̀yá ti bọ̀ káàrin rẹ̀. Ó ṣe rà. Ayé àtijọ́ la máa ń lò kakúsanrín. A lò kakúsanrín mọ́ nísìn, káwọn èèyàn mọ́ bá a mọ́ fura pé nǹkan kan lẹ fi ṣe. Sọ wá rò ká tí mo fún ọ yìí, n ló fi mówó tí n bá fún ọ, ọ wàá fi sáàrin títì. Ẹnikẹ́ni tó bá ti mú òun owó yìí, n tó bá ti dà ní wọ́n mọ̀ gbé bọ̀ mí, lówó bá dé.
Ẹ ṣeun bàbá.
Bẹ́ẹ̀ náà lọ, lówó bá dé, ó lówó yìí ó kọjá bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ìkìlọ̀ tó wà mẹ́rin o, tó fi parí gbogbo sẹ́yìn, ẹnìkan kan ò gbọ́dọ̀ rí ọ o.
Àgbọ́yé.
Ǹjọ́ gbọ́ báyìí?
Àgbọ́yé bàbá.
Ẹnìkan kan ò gbọ́dọ̀ rí ọ o.
Àgbọ́yé.
Tí wọ́n bá rí ọ, ó léwu o. Ǹjọ́ gbọ́? Tó o bá ti jẹ́ èèyàn ò rí ọ, tó fi parí gbogbo ètùtù yìí.
Lọ́ba tán. Kọ́ ọmọ bọ̀ ni.
A ṣe é ṣe.
Àwọn gbarọ́mọlẹ̀ ti tì ọ́ lẹ́yìn nù.
Ẹ ṣeun bàbá.
Owó dénú.
Ẹ ṣeun.
Tó bá ń gbọ́ sìkìsìkì máa mi owó.
Ẹ bàbá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Béèrè, béèrè, béèrè.
Á dára fún yín. Ẹ tí mo bá ṣe nǹkan tẹ́ ẹ ní kí n ṣe, tí n bá ṣe tán, ṣé ẹni ọkùnrin ni àbẹ́ni obìnrin, àbọ́mọdé ni àbágbàlagbà?
Ọmọ kéré mi o. Èmi mọ̀ ni. Tẹ́mi bá fẹ́ jáwé mi máa ń jáwé mi lájà parí ni. Tí n bá sì wegbò, mo máa wegbò mi láwà parí. Wo béèyàn funfun gan bá débẹ̀ tó bá mu iná ọmọ bọ́sàrọ̀ lọ́ bá wọ́ débẹ̀ tó mu ọ̀tán, owó rẹ̀ ó fi ya múra sí ni.
Ẹ ṣeun bàbá.
Owó rẹ̀ ó darọ ni.
Ẹ ṣeun.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ẹnikẹ́ni tó bá ti mú un tó bá sá ti dà, ìwọ máa gbé bò wá sọ́dọ̀ mi àì.
Ẹ ṣeun.
Sọ gbọ́.
Ẹ ṣeun bàbá. Bàbá mi, ẹ ṣeun.
Mọ́ ṣàfihàn.
Ẹ ṣeun bàbá mi.
Mọ́ ṣàfihàn.
Ẹ jẹ́ lọ pa.
Ẹ kankan kan báyìí ló lè wúre o.
Ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun wa.
Má pẹ́ o.
Mo ti lọ dé.
Ọ̀dà náà.
Ẹ ṣeun bàbá mi.
Ha! Èmi fúnra mi. Oògùn owó lọ́wọ́ á mú ní nǹkan ní ńlá bá. Àìmọye tá a ti ṣe.
Orí mi ò ṣe o, orí mi jọ̀ọ́ kó dá mi lóhùn, ẹlẹ́dàá mi má burú o. Ah, ọmọbìnrin kan ló ń bọ̀ yìí. Ọlọ́run ṣàánú mi o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Young lady, how are you? That money falling there is not yours?
That was not my money.
How do you mean? But I thought it fell off from you just now.
No, I did not bring any money outside. It's not my No, not at all.
Are you sure? Oh, I'm sorry. It is mine. Can you just help me with it?
Okay.
Thank you very much. Ah, ẹlẹ́dàá mi ò ṣe o, orí mi ò ṣe o, ṣìkìṣìkì máa mì, owó ti dé. Ah, àjẹrè ògúngún nísọ̀ onísọ̀ bòjì. Ẹlẹ́dàá mi ò ṣe o, ẹlẹ́dàá.
Tó bẹ́ẹ̀ máa ń fèèyàn sóògùn owó lélẹ̀, àṣírí yín ti tú ládùúgbò mi, èmi sọ́smẹ́.
Ló dé, arákùnrin?
So bẹ́ẹ̀ ṣe máa ń fèèyàn sóògùn owó lélẹ̀ ìbá.
Kí ló dé? Oògùn owó ẹ̀ wo nìyẹn?
Girl tí mo rí bíbá yìí ń sìn tí ó ju báàgì nǹkan. Girl tó kọjá, girl kan kọjá ń sìn tó pupa. I saw a lady now now now.
Ṣé o fi mí ṣọ́ girl ní, arákùnrin?
Ọ̀gá, ẹ ṣílẹ̀kùn.
Ní sùúrù, ó ṣílẹ̀kùn mọ́ mi lára, ṣé o rí mi pẹ̀lú
Mo ní mo rí girl sìn sìn yìí tó di báàgì. Àṣírí yín ti tú.
Kí ló pe rẹ̀ ń sìn?
Ẹ jáde wà, tẹ́ bá jáde máa pẹ́ àwọn tèmi ń sìn.
Ní sùúrù, ìwọ ni sọ́símẹ́ àbí kí ló ń pè ẹ́?
Ẹ lo Kasali.
Ní sùúrù.
Ah, Girl yẹn mo rí ń sìn.
Ní sùúrù. Kàsálí wo ló ń pè ní sùúrù?
Máa pè.
Wọ́n ti tiẹ̀ bí ti bò.
Òkè ó dà gbọ́dọ̀ gbọ́.
Ní sùúrù, ọ̀gá, ní sùúrù. Ní sùúrù. A lè ti ń sọ̀rọ̀ sí o ti mú fóònù, àwọn wo ló fẹ́ pè?
Ẹ mo fẹ́ pé àwọn ní.
Ní sùúrù. Mi ò gbé nìkan kan sínú mọ́tò, kò sí nǹkan kan tí mo ṣe.
Mo rí girl yẹn.
Kí ló ń sọ? Kí ló ń wí? Òun rí girl, orí girl, girl wo lórí?
Girl tí mo rí.
Girl wo nìyẹn?
Tẹ́ bá jẹ́wọ́ sìn bẹ́ẹ̀ máa ń fìyàn sóògùn ó lélẹ̀ àbí?
Oògùn owó bíi ti bò.
Ẹ lo Kasali, ó mọ street yẹn tán ti máa ń ṣe gbogbo wèrè tán máa ń ṣe yẹn.
Ní sùúrù.
Ẹ lo Kasali, ibo ló dé?
Ẹ wá gbà mí, ọmọkùnrin wo wà lélẹ̀?
Ẹ ó mọ street yẹn, jà wọlé.
Ní sùúrù, ní sùúrù, ṣáà ní sùúrù.
Mi ì lè ní sùúrù. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe A to Z. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe látàárọ̀ mo rí, ẹ wò, ẹ jẹ́ kí n sí fún ẹ ti rí. Ẹ má fọwọ́ kàn mí o, ẹ má fọwọ́ kàn mí o rè.
Jẹ́ n wò.
Gbogbo bọ́mọ yẹn ṣe bẹ̀rẹ̀ ẹ rí. Bẹ́ẹ̀ náà ṣe sílẹ̀kùn tẹ́ wá gbé báàgì ó rè. Tẹ́ bá wá fẹ́ káṣírí yín ó tú, ẹ sọ́ déèyàn padà.
Ó ti tó. Ẹ̀yà àbúrò mi, ní sùúrù. Ìwọ náà ti dáwó náà nìyẹn. Ìwọ náà ti Ní sùúrù.
Mi ní sùúrù o.
Ìwọ náà ti bọ́ pẹ̀ náà nìyẹn, o ti dáwó náà nìyẹn. Má bínú.
Kí ló wà bẹ́ẹ̀ báyìí? 10K. Kí ni 10K fẹ́ ká?
Owó ilé àjẹmọ́nú ni.
10K ò tó lówó ni.
Ní tó lè pé yín nìsín ní kẹ́ ẹ sọmọ yẹn dèèyàn padà, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kí ló dé?
10K ò lè rẹ̀mí èèyàn padà.
Ó lè tó gbogbo eléyìí ni.
Kò lè parọ́ fún yín. 10K ò ra ẹ̀mí èèyàn. Ní tó lè mú kó bí báyìí nísìn ní pé kẹ́ ẹ sọ gẹ́yẹn dèèyàn padà. Lẹ́yìn ẹ̀ ẹ̀ lọ́bìnrin kan.
Ní sùúrù. Ní sùúrù.
Mi lè ní sùúrù, èèyàn lápè.
Ó ṣáà ń pariwo ní sùúrù. Ṣé o yẹ ẹ́ sìn?
Kí lẹ fẹ́ ṣe?
Ní sùúrù.
Ok.
Àwọn kìnìún tún dé tí ọmọ dàyàn láàmú náà. Ọmọ yìí ni. Hello.
Bàbá. Bàbá mi o.
Iṣẹ́ ń ti parí.
Eléyìí tí mo rí nísìnyí ó jọ mí lójú o.
Ọ̀ràn wo tún lè léyìn?
Ló mo máa ti pé ó máa ti dọbẹ̀. Ajé máa ti sọ̀rọ̀ ni mo máa rọ́gbẹ́ni ọ̀gbẹ́ni kan tó máa yọjú.
Ṣé ọ̀wà rẹ ni mówó ni?
Bàbá, ó tiẹ̀ ti dọbẹ̀. Ó ti dọbẹ̀. Ajé ti sọ bàbá, ajé ti sọ. Ajé ti sọ bàbá, ẹ gbà mí.
Ọ̀ ṣé bí mo ṣe ní o ṣe ni.
Bàbá, bá ọ̀rọ̀ yóò wá yé mi, ẹ wá gbà mí o bàbá. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ má jẹ́ káàkiri mi kù. Bàbá, ẹ ṣàánú mi.
Kí ni màá sẹ̀yìn ọmọ ìbáyìí ná? Ṣé ìwọ̀n sọ fún ọ ni? Ẹ́ awí fún ni kó tó dá ní àgbàjàkadì ni o. Mo wí fún ọ o, mo lẹ́nìkan kan ò gbọdọ̀ rí ọ tó o bá ń ṣe kínní. Ẹ́ bó lè ṣe máa ṣe báyìí ná? Bó lè ṣe wá ṣe sí báyìí?
Ẹ sọ tẹ́ ẹ bá ti lè sọ́dọ̀ mọ́ ẹ kó ń bí ẹ sọ́ dèèyàn padà. Ẹ sọ́ dèèyàn padà ni, ẹ sọ́ dèèyàn padà lẹ́yìn ẹ kó ń bí o.
Bàbá, òun lẹ̀ ń gbọ́ tó ń halẹ̀ lábẹ́ fóònù yẹn o. Bàbá, ẹ gbà mí o.
Kí wàá ní fẹ́ báyìí? Kí ló fẹ́ báyìí?
Bàbá, ó ní kí n sọ owó dé ọmọ padà ní o. Agbára wo mo ní tí mo fẹ́ sọ owó dé èèyàn padà?
Ẹ ọ̀yà ẹni kẹjọ máa bọ̀ wá sọ́dọ̀ mi. Sọ gbọ́, ọ̀yà ẹjọ́ máa bọ̀. Ẹ ṣe sùúrù.
Ọ̀dọ́mọkùnrin, ṣé ká kú jọ máa lọ sọ́dọ̀ bàbá mi?
Ẹ jẹ́ ká lọ, tó bá jẹ́ pọ́nmọ́ yẹn máa dèèyàn padà, ẹ jẹ́ ká lọ. We free to go, go together.
Òkà tí mo fún ọ sí ń bẹ lọ́wọ́ ẹ̀.
Fún bàbá mi. Bàbá.
O tún kú oríire lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun bàbá mi.
Fi nu orí àga fún ibi tí ọba ti jókòó. Tó bá ìjókòó lé iná mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀, owó ẹ̀ di méjì nù. Bẹ́ẹ̀ ni, kó máa gbé gbogbo wọn bọ̀ papọ̀.
Ṣé o bàbá mi? Ó yá, ajá máa lọ.
Ẹ dá mi lóhùn. Jẹ́ Jésù, bí mi ò gbọ́dọ̀ gbà bọ́dé o. Jésù.
Wọlé, èyí tún lè jẹ Jésù mbẹ.
Ọjọ́ orí mi ó gbà
Wọlé jàre.
Ọjọ́ orí mi ó gbà bọ́dé o. Jẹ́ Jésù.
Wọlé, wọlé kó já lọ.
Jẹ́ Jésù.
Bàbá òun ló ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù bẹ́ẹ̀ yẹn o, àti ń bọ̀ o. Ohun ẹ̀yẹ ń gbọ́ yẹn o bàbá, ẹ ṣàánú mi o.
Àwọlé o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àsọdé yẹn o. Ẹ jọ̀ọ́ o bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin kó ọ̀rọ̀ ẹ̀ ò yé mi o. Ẹ ṣàánú mi o.
Ẹ lo Kàsálí, ẹ má wọrí.
Ẹ ṣàánú mi o bàbá, ẹ ṣàánú mi o.
Mo sáré jáde, mo ń bọ̀, mo ń bọ̀ ẹ.
Ọ̀rọ̀ yìí ó ti fẹ́ sú mi o, ó ti tójú sú mi o. Bó fi nǹkan tẹ́ sọ pé kí n fi ṣe, mo ṣe bẹ́ẹ̀. Ọ̀dọ́mọkùnrin yìí ó bó ṣe rí náà ló ṣe rí, kò dín nǹkan kan. Mo lo nǹkan tẹ́ ní ń lo, bó ṣe rí náà mà ló ṣe rí, kò má dín nǹkan kan. Ẹ kò dín nǹkan kan o. Kí ní ìwé pélébé ọwọ́ àwọn Kìrìsìtẹ́nì yẹn tó ń pè ní Bíbélì yẹn, ó kàn fi sórí ẹ̀ báyìí ni olójókòó.
Ó yá, tètè máa bọ̀.
Ẹ ṣeun bàbá.
Àwọn ọmọ yìí gan àmọ́ bá ṣe fẹ́ sọ̀rọ̀ wọn sí, ọ sọ̀rọ̀ fún ọ̀tọ̀ ní bí wọn ó sì ṣe. Ẹ́. Ìyá Fátádé, Ìyá Fátádé, bẹ́ẹ̀ yóò sì ṣe máa pọn tí ọmọ kàyàn lónìí. Ọ̀dà ní èmi ti lòdì aláwo sọ pé ń bá béèrè mi lé ǹjọ́ gbọ́.
Bàbá mi, ẹ gbà mí o, èwo ni alẹ́ wéré?
Ẹ̀hẹ́n, ọyẹ́ ẹ máa bọ̀.
Bàbá, mo ti dé o, ẹ gbà mí o bàbá.
Ẹ̀hẹ́n, ǹlẹ́ arákùnrin, Ọlọ́run ọba ń kí ọ. Ah, Ṣé ìwọ ni ń sọ pé àfi kí wọ́n pa tí ìwọ lọ pagídà sọ gidi yẹn àbí?
Èmi ni.
Ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti dáa báwọn. Ìwọ wàá mọ̀ pé panumọ́ àbẹ̀ bá bo wíjọ ni. Panumọ́ àbàfẹ́ bá bàfẹ́ jiyàn. Àpáàdì tó bá ti dojú dògiri báyìí ti di tògiri. Àlàtájá bá lápájá ò tún gbọdọ̀ níran rẹ̀ padà mọ́. Ọ̀ya.
Bàbá, ṣe rí gbogbo bàbá rebe bọ̀bọ̀ raba tẹ́ ń sọ látàárọ̀, kò bá mi, kò tiẹ̀ yé mi rárá. N tí mo wá fún ni pé kẹ́ ẹ sọ arábìnrin yẹn dèèyàn padà, bí bẹ́ẹ̀ kọ́ mi kú òǹbí. Ẹ sọ arábìnrin yẹn dèèyàn padà kí n dẹ̀ kú òǹbí báyìí, ẹ má gba àkókò mi, ṣe gbọ́.
Ṣé kí ló kọ̀wé ọwọ́ rẹ̀ o?
Bíbélì, ìwé àwọn kiriyó náà ni wọ́n máa fi ń gbàdúrà.
Ìwé àwọn kiriyó.
Bẹ́ẹ̀ ni, táwọn kiriyó fi máa ń gbàdúrà.
Wo, tọmọdé bá jágbọ́n kúkú, ìyẹ́ ò sì jágbọ́n sísìn.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Àátún wá bòmí Tá a gbégbá.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Mọdékùnrin, kò yé wọ ni. Ah, ah. Ìwọ mọ̀ pé tẹ́gùn bá jáde àfọ̀rọ̀gbàlẹ̀jìn, tálágọmọ tẹ́rẹ́ bá gorí ewé báyìí máa dòrìṣà kan àjímọ́ pé wò ni. Àfin òní wọjà kí gbogbo ọjọ́ mọ̀ wò ṣe bí wọn náà mọ̀ bẹ́ẹ̀. Ìrẹ́kú wẹ́wẹ́ ní wàhálẹ̀ tiẹ̀ kúlúkúlú. Ìran àfèrè bojú àṣìwá tiẹ̀ wọ́n ń jùrù. Adé afọkànṣoṣo ìjìwòrì tán lágbòòrò jáwo wọn lé ọlọ́fin. Ọ̀yà níjọ́ tí ìjìmèrè bá fojú kéégún olóòṣà ńlọrọ̀ inú rẹ̀ tú. Ọ̀yà mọ̀ lọ́n tí èyà rẹ̀.
Bàbá, mo ti ẹ̀rọ bóyá ẹ̀ ń fèdè fọ́ látàárọ̀ gan ni, àṣẹ ń pọ̀fọ̀ ni. Ọ̀fọ̀ yín ò lè ràn mí torí mo ní ẹni tí ó tó gbójúlé láyé. N tí mo wá fún bàbá, ẹ sọ arábìnrin yìí dèèyàn padà kí n sì máa lọ. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ó ṣẹlẹ̀ bí báyìí o. Ẹ sọ arábìnrin yẹn dèèyàn padà kí n sì mọ bá tèmi lọ. N tí mo bá wà nù bàbá.
Ọmọ ìmọ̀ làgídì, ọmọ ń tó ṣẹlẹ̀. Ọkùnrin ni ọ́, ọkùnrin làwa náà, kò sì sí kékeré ọkùnrin kankan.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin Yorùbá náà la sì jọ ń sọ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ń tó ṣẹlẹ̀ báyìí, jẹ́ á wá nǹkan fún ọ, kó o sì máa lọ ń tiẹ̀, kó o lọ mọ́ sáyé ẹ. Owó gidi la fún ọ o.
Bàbá, mo ti gba ₦10,000 lọ́wọ́ wọn tẹ́lẹ̀. Owó yẹn mi ì ní ìdí owó yín mọ́. Ẹ sọ arábìnrin yẹn dèèyàn kí n sì mọ bá tèmi lọ.
Á fi kún fún ọ.
Ìn fẹ́ owó yín bàbá.
Báàgì ọ̀dà, ọ̀yà gbé àyè. Tó n ò ṣe rí kó hun mí o, ẹ má jẹ́ ó hun mí o. Ìbẹ̀yìn tó láyé tó nílẹ̀. Ọ̀pàpà parada, ọ̀pàpà parada, ọ̀pàpà parada. Tẹ́gùn bá wọnú aṣọ apàǹdà, tíná bá jó lóńgì ní apàǹdà, bí ọkọ bá kọkọ apàǹdà, tádà bá sànkọ apàǹdà, ọ̀yá tọmọ bá jáde nù ìyá rẹ̀ apàǹdà, tí iná bá jó lóńgì ní yọ pàǹdà ni. Ọ̀yá ọ̀pàpà parada parada.
Grandpa.
Ifádára.
Grandpa.
Ah, Fádàrà, Fádàrà sí mi.
Sir.
Bàbá, ẹ mọ ọmọdé yìí ni?
Mo mọ̀.
Mo lẹ ti mọ́.
Ah! Má bọ̀. Ó tiẹ̀ ti dáa báwọn. Sọ̀rọ̀ ọmọ tó ń wo ọmọ ọ̀tá mi ni o, ọmọ ọ̀tá mi ni.
Lọ́mọbìnrin kékeré.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn bó ṣe jẹ́ kó lọ́wọ́ tẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ọ̀wá ọmọ tó sì fún mi ní ìsìn.
Mo ń gbọ́.
O ti lọ́mọ láyé?
Bẹ́ẹ̀ ni, mo lọ́mọ, mo lọ́mọ obìnrin kan.
O lọ́mọ obìnrin kan?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti dá báwọn. Òun lọ́wọ́ àsáré lọ tọ́ lọ mú wá nísìn. Sọ̀ ń gbọ́ mi?
Lọ́mọ títara mi.
Bẹ́ẹ̀ ni, òun láwa oní ọba agbétutù tá a fi parí iṣẹ́ yìí, ìjọba lówó padà.
Bàbá, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Àá, ebé mi Fásakin mò ń bọ́ sọ̀rọ̀.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Èmi náà gorí ilé fẹjú, kò sí ń tọ́jọ́. Ìwọ sáré kò tètè lọ mú wá.
Ọmọ kan ṣoṣo. Kò sí nǹkan kan tí ó ṣe.
Kò sí tí ó ṣe, ebé mi Fásakin mò ń bọ́ sọ̀rọ̀.
Bàbá, ṣé a lè wọ́ ọmọbìnrin míì ká fi ṣe kó gbé tutù
Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Sọ fẹ́ mọ̀ mọ̀ jù mí lọ ni?
Bàbá, mi ò mọ̀ jù yín lọ, ọmọ kan ṣoṣo náà.
Mọ́mọ́ yóò sọ́jọ́ sọ́ lọ o, ẹ̀jẹ̀ rẹ lọ gbọ́dọ̀ gbé. Àbọ̀ gbọ́n báyìí, ọ̀yá tètè. Kọ́ mọ̀ pẹ́, mọ̀ pẹ́ o.
Bàbá, mo ti gbọ́.
Sọ gbọ́.
Mo ti gbọ́ o. Mo dé kíá o.
Mọ̀ pẹ́ o.
Mo ń bọ̀ o. Mo ń bọ̀ o.
Nǹkan kò ní ṣe, ẹbẹ́ ìjọ náà wọ̀ náà ni. Tètè lọ mú wọ jàre.
Grandpa, they kidnapped me on the road with that man, this man that is here with you.
Kidnapping.
He kidnapped me.
Sáṣe ni mi ò wá síra rẹ̀ báyìí. Wọ́n ní mọ́sọ̀kù sọ́jà kí mọ́sọ̀kù sọ́jà. Mo gbìyànjú mọ́sọ̀kù ọjà. Òpó ńlọ wá lọ bára alé mi yìí o. Sẹ́ẹ̀rí pàṣẹ ní síra rẹ̀, ọmọ ọmọ mi. Ẹ́ Ọmọ ọmọ mi tí tó jẹ́ pé ẹ̀jẹ̀ mi ni ńlòkù tí mo jù tún lọ bà. Eléyìí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin babaláwo tẹ́ ẹ máa ń ṣiṣẹ́ burúkú fáwọn èèyàn, àtẹ̀yin èèyàn tẹ́ ẹ máa ń sáré wọ́là kiri. Ọlọ́run ọba ti là wá ká tó wá látòdì ọ̀run. Ẹni tí ò ní là bọ́ sáré sáré kò ní là. Ẹni tí ó sì la iṣẹ́ kékeré náà ni ó ṣe tí ó fi mú un là. Látòní lọ, n ò tún ṣiṣẹ́ burúkú fáwọn èèyàn mọ́. Sọ sá ti rí báyìí? Ó sì ti dán ọ lójú.
Mo ti rí. Mo ti rí òun gangan ni.
Ó sì ti tẹ́ ọ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn, òun gangan ni.
O lè máa lọ.
Mi ì lọ bí kankan bàbá, torí mo gbọ́ tó ń pariwo grandpa grandpa, bóyá ẹ ti fi sínú ọ̀fọ̀ yín pé kó máa ń pe grandpa grandpa. So fún díẹ̀ yìí, àjọ kúrò ní bí báyìí lónìí ni, bí bẹ́ẹ̀ kọ́ wà lóṣù àjọ kúrò níbí ni. Ẹni tẹ́ ẹ sọ pé kó máa lọ kó máa lọ, tí ò bá dé padà, ìyìn kúrò níbí pẹ̀lú ọmọ yìí. Ó dìgbà tẹ́ni bá tó dé bí kémi náà tó mọ́ ọmọ yìí kájọ máa kúrò níbí.
Wọ́n máa ń ṣe wá kágídí borí bíi pọ̀nmọ́ gbígbẹ báyìí. Nǹkan kan lóògùn o.
Ẹ kàn mí lóògùn, mo ní Bíbélì tó ju ògùn yín lọ. Òun rèé, mo ní ó ju ògùn yín lọ, ó ju agbára yín lọ.
Ọmọ mi o, kí ni ṣe ọ́nà? Kí ni gùn ọ̀lẹ́yà gàlégàlé? Mo ní ọmọ lọ.
Ṣé bẹ́ẹ̀ ti ṣe bí ẹ̀ẹ̀mejì ní ìsìn tí ó ràn mí? Ẹ tún dẹ́lẹ̀ kẹta wò, tẹ́ bá gbìyànjú àti dẹ́lẹ̀ kẹta gan wò gan, agbára yín gan ò ní.
Wo, tí n bá wọlé, tí n bá padà bọ́ ń bì, ilé ọ̀gá jù ọ lọ.
How did you know him?
Yes, he's my grandpa. My daddy is his third born. He's my grandpa.
Èmi ń ganpa rẹ̀.
Ẹ̀yin ni grandpa
Èmi ń ganpa, èmi ń ganpa rẹ̀.
Ẹ sì bẹ̀ kàn mí lóògùn lẹ́ẹ̀kan tí bá sọ pé lọ pé Ọlọ́run tí ò gbà fún yín. So bẹ́ẹ̀ bá ti fọwọ́ ara yín ṣera yín náà rí tí n bá ti lọ lẹ́ẹ̀kan bàbá. So ẹ yá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kẹ́ ẹ gbára kúrò ní pé à ń sóògùn ògùn kàtẹ́ ń ṣe kiri, kẹ́ ẹ gbọ́kàn lọ́lọ́run tó ti yé yín báyẹn bàbá. Nǹkan tèmi ní fún yín nìyẹn, ṣùgbọ́n bẹ́ẹ̀ nìyẹn ò dé, yín kú òǹbí pẹ̀lú ọmọ yìí.
Grandpa, but Daddy said you should stop all these things since all these days.
Kí ló wí?
Ó sọ pé gbogbo ògùn kàtẹ́ ń ṣe yìí pọ́n ní ẹ mọ́ ṣe mọ́ láti ìjọ yìí. So ẹ̀yin náà ẹ jáwọ́ ń bẹ̀.
Sáà wà ní jẹun ni, ṣé ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀ náà láàmọ̀ tẹ̀lé láti ìjọ yìí. Á sá jẹun, n tó mèmí náà sẹ́nu, kò sí nǹkan méjì. Mo ti ń ṣe ọjọ́ tipẹ́ o. Ah, bàbá mi ọ̀kárí lọ́hùn fádùn ni òpó múlẹ́rọ̀ mọ́jà alẹ́ kan òpó rọ̀ṣọ̀ òpó kọ́ àdúdú bẹbẹ lábẹ́ aṣọ máa sọ lè dìdì èèyàn. Bàbá mi ọ̀kárí, ọwọ́ bàbá mi mo ti jogún rẹ̀. Mo ti ń ṣe tipẹ́ kí wọ́n tó bí bàbá rẹ̀ tó ń wò yìí. Ẹ́ ah, ṣé èèyàn ò ní jẹun ni? Ṣé ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, òun náà láàmú dúró dè. Torí ẹ̀ ló jẹ́ mi náà tẹpẹlẹ mọ́ ẹ, ló jẹ́ ń tẹpẹlẹ mọ́. Ọ jọ̀mọ́ bínú sọgbọ́ mọ́díà àbí bò ní bá ń sọ òyìnbó sí i, bá ń sọ fún pé mo ní kó má bínú, pé mo ní kó má bínú, bá ń sọ fún.
No face. No face.
Sorry.
Bàbá, mo ti dé o. Ọmọ mi náà.
Sọmọ náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òòṣà 16, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé ọmọ ṣeun. Ah, ara ń tá a mọ́ sọnù o pé mọ́ sọ̀kò sọ́jà, mọ́ sọ̀kò sọ́jà, tó o bá sọ̀kò sọ́jà ara ilé rẹ lọ́sọ̀ọ́ bá mọ́ sọ̀kò sọ́jà, mọ́ sọ̀kò bára ilé mi. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan tí mo lọ́mọ yìí ọmọ ọ̀tá mi ni, irọ́ mo pa fún ọ o.
Ó yé bàbá. Ah, bàbá, ẹ̀yin lẹ ṣe.
Ọmọ ọmọ mi ni.
Ah, ah.
Sọ ọmọ tí jẹ́ tọ́dù bọ̀n.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀hẹ́n, ọmọ mi kẹta ńlọ bí. Fábùsù yìí ọmọ mi kẹta ńlọ bí. Sọ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọ orí mímú tí mo ní kọ́ ọ lọ mọ́mọ́ rẹ wá. A fẹ́ fàwọ̀ gbàwọ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Ọmọ rẹ mo fẹ́ lòdìpọ̀ ọmọ mi. Ìwọ ń sọ pé bàbá, ó sì ń pariwo pé ọmọ kan tó bí nì. Ṣé bá ọmọ kan tó ọmọ tèmi náà bí nì? Tó bá jẹ́ pé ó ti lọ bá ń tí wọn ò rí ọ́nbẹ̀ ni, ọmọ ti lọ nù.
Bàbá, báwo ṣe fẹ́ mọ̀?
Ṣùgbọ́n kinní kan mo fẹ́ sọ fún gbogbo wa, ẹ dákun ẹ jọ̀ọ́, kò sí bá a ṣe kánjú lábẹ́ ìgbóná tí ò ní jóni lẹ́nu. Kinní kan mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀, bí a bá yan rí owó látòdì ọ̀run, tá a bá ṣiṣẹ́ á lówó lọ́wọ́. Bí èèyàn bá yan rí owó, bó gòkè tó bẹ́lẹ̀, Elédùà ò ní dá lóhùn o, kò ní ní nǹkan kan. Àfi àkọọ́lẹ̀ tọ́lọ́run bá ti kọ fún kálukú ní ó padà sẹ́ńlé ayé yìí. Àbọ̀ gbọ́ mi?
Àgbọ́yé bàbá.
Gbogbo pòkípò tó bá wà nílé ayé yìí, àárín ló wà o. Àbọ̀ gbọ́ mi bí? Àwọn kan ń bẹ ń wájú tójú ọ lọ, àwọn kan náà tó ń bẹ lẹ́yìn tí wọ́n ń lé ọ, tí wọ́n fẹ́ bá ọ. Bí ilé ayé ṣe rí nù o.
Ẹ ṣeun bàbá.
Nípàdé eléyìí, ẹ jẹ́ á sinmi ẹ̀dọ̀ níbi à ń sáré wá kí. Èmi náà gbogbo á jẹ, á mu, á nà, á lò náà ló sún èmi náà débẹ̀. Mo sì jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni.
Bàbá mi Fásákin, kọ́lọ̀ wọn bá ń fọ̀rùn kẹ́ òpó múlẹ́rọ̀ mọ́jà lé kan, òpó rọ́ṣọ̀, òpó gbàjẹ́, òpó kan dúdú bẹbẹ lábẹ́ aṣọ máa sọ lè dìde èèyàn. Bàbá mi nu ẹ̀hàn ni ẹ jogún ẹ̀ fún mi. Ṣùgbọ́n bí ajáàmù iná ni ẹ fọkànbalẹ̀ náà ló tún jí àtẹ̀síwájú. Wọ́n ti sọ fẹ́mi náà pé mọ́ ṣe mọ́, ṣùgbọ́n sáà ní jẹun ni ntọ́ fàánù ẹ wá.
Daddy, what's happening here?
Happening wá, wọ́n á la gbogbo ẹ̀yẹ ọ ní ìsìn tó gbọ́. Sórí bàbá rẹ tó dúró yìí, wo ọ̀rẹ́ rẹ yìí tó dúró, ìní bàbá rẹ fẹ́ fi ṣoògùn owó.
Ah, Daddy.
Ẹ̀hẹ́n. Ó tí ì gbọ́ nǹkan kan, ọ wá gbọ́ mi, ìwọ mo ní kọ́ lọ mú wá tí mo fẹ́ lò dípò rẹ̀.
Yeah.
Ìwọ mo fẹ́ lò padà.
Ah.
Sọ̀ ń gbọ́ mi?
Ah.
Ṣùgbọ́n èmi èfi kàsán kàńtè mi, àfi ká foore sóore, Elédùmarè ò fẹ́ bẹ́ẹ̀ ntọ́ fanu.
Thank you, sir. God bless you, sir. Daddy, despite all the advice from the pastor, with countless preaching from the ministers, you still want to do money ritual?
It's not like that. It's not all of us.
Wá wá Dẹ́sípà ìtọ́sọ́nù ló jẹ́ n fẹ́ sọ̀rọ̀ o. Wá, má bínú o, ìgbìyànjú náà ni bàbá yín ṣe o. Sọ gbọ́ mi, tọ́ba lówó nǹkan ṣe bẹ́ẹ̀ jọ náà ni nípàdé ilé, má bínú. Nígbà tọ́lọ́ ń ti yọ wá lóko wàhálà yìí, àtún ní fọwọ́ ara wa kóra wa sí mọ́. Nípàdé ilé, ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ gbogbo àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà, ẹ já lọ dìpọ̀ Ọlọ́run Ọba mú o.
Ẹ ṣeun bàbá.
Ọlọ́run Ọba nìkan náà ní lani tí sọ ní di nílá. Ọ̀yá àfírà.
Ẹ ṣeun.
Mọ́ mọ́mọ́ rẹ lọ.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun.
Mọ́ mọ́mọ́ rẹ lọ.
Ẹ ṣé bàbá.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé o.
Ó dàbọ̀.
Ẹ ṣeun o.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé bàbá o.
Ha! Elédùn ọmọ sí ń wo. Ha! Ọmọ mi òpómúlérò mọjà lè kan, òpòrò sọpọ̀ kò sí, kò kúkú gbọ́, kò gbọ́ nǹkan kan, kò gbọ́ nǹkan kan tá à ń sọ. Èyí tí máa sọ fún bàbá rẹ̀ nu ẹ́ nsonúlé.
Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, Jésù ṣé o, ó ṣé o.